On the beat.
NigerPhobia.com.ng.
Na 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 Tensta, hey yo, Dabon to. Why you tell me make I silent when I never feel what the bracket? I got many things wey I target. Money come my way, make we magnet. Why you tell me make I silent when I never feel what the bracket? I got many things wey I target. Money come my way, make we magnet. I say why me? Ta ni mo ṣe gangan? Ta ló ní kí ìlú mi máa dùn gan? I say why me? Olúwa bless the poor girl. Odò mi ni ẹ máa pọ́n pẹ́. Ṣé tí yóò tún náà ní ara ọ̀sùn jẹ́yà gan? If you see me on street, go tell me make I bust. I got many things for my mind, I no fit talk. I dey pray to Baba God, make you quickly pick my call. I don suffer ti pẹ́, hustle to the fullest, I don't get it rubber. They talk say ta ni mo jẹ́. Yeyeye, ho na na na, Olúwa ṣe tèmi, kò yẹ fi mí pa. Kò yẹ fi mí pa mọ́ o, kò yẹ fi mí pa. Kò yẹ fi mí pa mọ́ o, kò yẹ fi mí pa rárá.
Wọ́n yẹn fi mí pamọ́, ẹ bèrè lọ́wọ́ wọn kí lẹ́sẹ̀ mi gan-an. Olúwa ló tọ́nà, ẹ má fọwọ́ paná. Ẹni tó bá bẹ́ ó máa fi fọ́nà.
Ẹ má fi mí pa. Why you tell me make I silent when I never feel what the bracket? I got many things wey I target. Money come my way, make we magnet. Why you tell me make I silent when I never feel what the bracket? I got many things wey I target. Money come my way, make we magnet. I say why me? Ta ni mo ṣe gangan? Ta ló ní kí ìlú mi máa dùn gan? I say why me? Olúwa bless the poor girl. Odò mi ni ẹ máa pọ́n pẹ́. Mi ò mẹ́ni tí mo ṣe, but why this kind thing go dey dey? Jára mọ́ ṣe bẹ́ẹ̀ ni tó fún jára wọ́n tún ní mo mòde. Ẹ sọ bẹ́ẹ̀ tún ṣe bẹ́ẹ̀, ilẹ̀ yín kọ́ ẹ tún ṣe fẹ́ǹsì. Kó tálí kó tún progress kí bátìrì mi kó má tán rẹ̀. Challenge tí ó dáa kó má bá mi lójijì. O lè rí pé mò ń dán tó bá wà pọ̀nà ṣìṣì. Ọlọ́lọ́run mò ń jẹ kí n gòkè, that's my mission. Ọ̀rọ̀ pọ̀ kò ṣe sọ, kò lè gbẹnu education. Ògo mi, ògo mi, ògo mi, ògo mi. Tí máa lù kó máa dùn, tọ́ba dé kó máa tú nànà. Ògo mi, ògo mi, ògo mi, ògo mi. Tí máa lù kó máa dùn, tọ́ba dé kó máa tú nànà. Why you tell me make I silent when I never feel what the bracket? I got many things wey I target. Money come my way, make we magnet. Why you tell me make I silent when I never feel what the bracket? I got many things wey I target. Money come my way, make we magnet. I say why me?
NigerPhobia.com.ng.
Ta ni mo ṣe gangan? Ta ló ní kí ìlú mi máa dùn gan? I say why me? Olúwa bless the poor girl. Odò mi ni ẹ máa pọ́n pẹ́. I say why me? Ta ni mo ṣe gangan? Ta ló ní kí ìlú mi máa dùn gan? I say why me? Olúwa bless the poor girl. Odò mi ni ẹ máa pọ́n pẹ́.
Smart Production.